On justice for Mohbad. No justice, no peace. My people, another update. Hey, hey. Wonders, they say it shall never end. Wunmi have no hiding place. As I dey tell una like this so, my people, another one don she gbegbe o. Make una come, make una come, make we follow watch am together. But before then, I still remember una humble girl Kiss, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, I say thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Abi our own autopsy result is useless? Abi you think you are running smarter than your shadow? You are running faster than the time. You are acting smarter than your God, your maker. You are deceiving your forefathers. It is quite obvious that you want to dabaru everything. God will not allow you. Let me tell you. If you like, go and give them billions. If you like, go and give spending millions to keep his mouth shut. We don't give a fuck. Go and give nurse billions to keep her mouth shut. We don't give a F. You are just doing your own prosecution. Justice for Mohbad will still continue. We will still continue to call you out. We will not keep quiet. That is it. Go and prosecute anybody you want to prosecute. You can go and get people from the main road. Go and carry all the Almajiris. Go and tell them they are the one that kpai Mohbad. We don't give a F. We know who kpai Mohbad. Until Wunmi Cynthia Adebanjo, ọmọ ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ ọmọ Ìyábọ̀, until she's held accountable for kpai Mohbad, justice for Mohbad will continue. We are going nowhere. We are going nowhere. We don't give a F about who you are prosecuting. Because you have shown us that you always work from answers to questions. Instead of you working from questions to answer, you're always working backward in your life. You think you are smart. You are not smart. Wunmi, don't let me deceive you. There's no escape route for you. Wunmi, there's no hidden place for you. In fact, comfort is far from you. There's no consolation from you. You cannot escape the obvious. You cannot escape from the angry hands of God that are falling upon you. You must go down for kpai Mohbad. You must go down for kpai Mohbad. Nobody can take your fall. Forget about it. Nobody will be allowed to take your fall. We know your plans and you will go down. Justice for Mohbad has just been rebranded. Continue with your fake prosecution. Continue with your fake prosecution. Don't let me deceive you. Wunmi, you must go down for what you did to Ilerioluwa Aloba in his house. None of the medications given to Mohbad by the nurse could kill Mohbad. I've said it. Even Mohbad was alive when the nurse got there, none of those medications could kill Mohbad. We have analyzed it. Moreover, they said Mohbad was already dead for almost 24 hours by Tuesday. And the nurse got there on Tuesday. Who did the nurse treat? You did not want the nurse to be interrogated. That's why you did not bring the nurse to the coroner inquest. You are now saying you are charging her to court. After you treated the nurse like a queen, after you giving the nurse assurances, you are deceiving yourself. We know your gimmicks. Game over. I'm telling you, Lagos State government, you will pay dearly for this. You will pay dearly for all this you are doing. Don't worry. We are waiting for you. At your most vulnerable state, we are going to come out. At your most vulnerable state, we are going to come out. And that's when you know that ẹran tí wọ́n fà, tí wọ́n fà, tó yí, tó yí, òun ló ń jẹ́ nọ́mà. This is a battle without end until Wunmi goes down for the atrocity she has committed. God bless all the generals. God bless all the gladiators. God bless you all.
Ibi Ṣàngó gangan gangan ló ti lọ mú un. Àmì ó ti kọjá Ṣàngó tán, after Ṣàngó láti máa rí fọ̀ lọ́ọ̀kan lọ́ mú un.
Ni wọ́n ti mú.
Ọ̀gá ọ̀.
Ee.
Níbo ni wọ́n ti mú bẹ̀? Ṣé wọ́n mú nínú ilé kan ni àbí wọ́n mú lẹ́gbẹ̀ẹ́ títì?
Mm-mm. Ẹgbẹ́ títì, ibi tó ti ń track number yẹn ni ẹgbẹ́ títì ni.
Wọ́n mo really like àwọn dọ́kítà tó ṣiṣẹ́ yìí. Ah, mo really appreciate wọn gan. Fi máa make tó ṣe máa tẹ́ máa kàn déédéé wò yàn, because bá rí ẹni tó wà pẹ̀lú wá sí tó kọ̀ lọ ń bèrè mí gan ní aláìkẹ̀ máa ní why ṣó bú ẹ. Justice for Mohbad ní gbogbo wa ń wá, ibẹ̀ ló yẹ ká dúró lé lórí. Nǹkan tí mo ṣe like àwọn tí wùn mí nìyẹn o. Mi ò lè stand wọn láti bí bàdé bẹ̀rẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ rí wọn, mi ì fẹ́ rí imí wọn látàn, mi ì fẹ́ bá láíláí, mi gbà tiwọn, because ẹni tí ò bú yín, ẹni tí ò ta sí yín, ẹni tí ò wájà yín ju pé à ń wá justice, ẹ kàn lè máa bú anybody, ẹ kàn máa búyàn, ẹ kàn máa ta síyàn, ó kàn máa ṣépè fún ara yín lálà ń ṣe èmi àwọn tó ẹ̀ ń ṣépè fún.
Yeah, anybody on this courtroom, which is part of the panelist or maybe comment section or your Facebook that need help, we will help them. We want to make sure everybody in this courtroom are well to do.
Bẹ́ẹ̀ni, that's our own
Ọwọ́ wa láti máa fi fara wa sókè. Let's bring ourselves up. Let's lift each other up. So àsí ní ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni sir.
So that's the way.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
We lift other people up, God will lift us up.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
That is the way life supposed to be.
Táwa fẹ́ nìyẹn.
Let's concentrate láti help a lot of people.
Justice for Mohbad là ń wá. Ó tán. Justice for Mohbad, bí kí ló ikú wo ló pa ọmọ ẹ̀ ló tán. Ẹ sọ di wọ́n sọ di fracas. Irú kò ní í ṣe orí kan òṣìwò ló tiẹ̀ jẹ́ kò whatever yìí.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ yìí. You can imagine why? Why? Ẹ ṣe máa bọ́ àwọn èèyàn, kí ni wọ́n ṣe fún yín? Wọ́n ṣe máa gbé ọmọ lọ́mọ. Do you know what it took this family tọmọ yẹn tó dé ibi gíga tó wà yẹn, táwọn ìran ẹ tí wọ́n gan bá débẹ̀, ṣé o máa ṣe orí burúkú tó ń ṣe yìí ní òní o ti ṣe? Do you know what it is to be a uniform child, ọmọ èèyàn ní Amẹ́ríkà?
Please bring
Do you know what it is? Hey, ó máa dùn mí o.
Yeah, bring Senbai Tomi up.
Ah, ó máa dùn mí o. Ah, ó dùn mí gan. In fact, àwọn people yìí tún calm o. Tó bá yẹ pé lòmíì ni, tó bá yẹ pé lòmíì ni tó bu.
Yeye be calling him his real name. That kò ní bàjẹ́, ó ti wà too posh. Ẹ pè ní Jayé Ọlá Ṣókóní àbí Jayé Òṣì Ṣékóní.
No, not Shekoni. It's like
Ṣé kò ní àwọn family gidi ló kọ yẹn, ó kàn lè jẹ́ pé
No, kò ní kò ní ní kò ní ní kò sóko kò ní ní. Not Shekoni.
Ẹ ti fẹ́ gbé
Because ibi tó wà yẹn gan ẹkùn ìtira wọlé.
No, èmi ò ṣe fracas. Ẹni tèmi rí yẹn kò ń ṣe ọmọ ṣé kò ní gangan. Ó lè jẹ́ àwọn ọmọ tó lọ sí gbà ń bẹ̀. Kò lè jẹ́ ọmọ ṣé kò ní. Àwọn ṣé kò ní is a large family. Family gidi ni family yẹn.
Just similar to Sam Larry tó fẹ́ máa answer orúkọ Something similar.
Eléégún. Ṣe mọ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni, kò ń ṣọmọ gidi ṣé kò ó dẹ̀ lè jẹ́ ṣé kò ní náà, kó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ti dì sóònù yẹn, ẹ mọ̀ pé ẹ̀yin ó kàn lè máa lo orúkọ yẹn ká bàbá ti kọ́ lọ́mọ ọmọ ṣé wò náà. Bá yín sí bóyá wọ́n ti ń ṣe, ẹ mọ̀ pé lómi wà spiritually, wọ́n ń bá fà láti ilé, so àsìkò ti tó, you will see, kò ní sí ẹbí ẹ̀ tó máa turn up, ẹ rí.
Wọ́n ní pé Ògúnfe White máa lọ bail ẹ̀, wípé Ògúnfe White mọ àwọn ọlọ́pàá dáadáa lẹ́kọ̀ọ́.
Ọlọ́mọ. Ẹ kò oh, ok, eléyìí ò ń ṣe pé ẹ ọmọ pé tápára Nàìjíríà ló ń bá ẹ fà ní ọmọ Amẹ́ríkà kò máa ń ṣe kinní ọmọ tó bá ní kọ́ ọmọ yan tẹ́ bá máa bú àwọn ọmọ ọlọ́mọ. Ok. Lọ́mọ kò make sense. Ìyá wọn ò wá bá yín, tẹ́ bá dẹ̀ ń bá ìyá wọn jà gan pé.
Kí mo máa bọ́ ọmọ wọn? Kí ni mo mọ̀ yẹn ṣe fún yín látijọ́ tí mo tí bá mi ò gbọ́ pé wọ́n ní platform tí wọ́n ń búyàn? So what? Hey, Gbogbo yín sì ẹ máa ṣẹ̀wọ̀n ní o. Ẹ̀wọ̀n ló máa gbẹ̀yìn bọ́ ìbọ̀ yẹn ni tó bá ti ṣèkà o. Mo ti sọ nínú Justice for Mohbad, gbogbo nǹkan tí gbogbo wa gbè sínú ẹ̀hún la máa ká.
Àmín. Yeye, mo fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ yẹn dáadáa.
Àmín. Òun la máa ká. Gbogbo nǹkan tá a bá gbìn sínú ẹ̀, òun la máa ká nínú Justice for Mohbad yìí o.
Àmín. Àmín. Àtẹni tó ṣe dáadáa, àtẹni tó ṣe burúkú.
Òun la máa ká. Gbogbo ẹ̀, nǹkan tẹ́lifọ̀dì bá gbìn sínú ẹ̀ ló máa ká.
Gbogbo ló máa kẹ́sàn wọn.
So ìwọ tó bá ti ríra ẹlẹ́wọ̀n bẹ́ẹ̀, kó ti mọ̀ pé ó ti ń ká tiẹ̀ nìyẹn, because ó ń ṣe, ó ṣèkà nínú ẹ̀ nìyẹn. Ó ṣèkà, kí ló ń ṣèkà fún tó lọ sẹ́wọ̀n sìn ẹ́? Ó dẹ̀ máa kú sẹ́wọ̀n yẹn ni wọ bọ́ yẹn torí
Ó máa lọ ta Apple laptop ẹ̀, ó máa fi ṣe case. Apple laptop ẹ̀, tẹ́ bá dórí page ẹ̀, ó máa fi Apple laptop ẹ̀, á máa fi hàn yín báyìí. Á wá gbé microphone dání, á wá máa sọ̀rọ̀.
Ó fún ni. Ó possible pọ̀ fún ni bóyá kan tó fi
Ah, ó máa ń ṣò dáadáa.
Mo kọ́ ló ní laptop.
Èèyàn kan lè ti lò l'abroad tó pọ̀ tí fẹ́ sọnù kó dẹ̀ dáṣẹ.
Kọ́ fún.
Ó bá send ẹ̀ sílé.
Yeye, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan. Fìlà yìí mo ti ń wò látẹ̀kọ́, ṣé fìlà Christmas ni?
Rárá o, fìlà
Mo yọ̀.
Fìlà Christmas ọ, fìlà tó tútù ni o.
It's a blessed one.
Òtútù.
Ṣé òtútù ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni?
Ẹsẹ̀ kì í ti bọ bí mo ṣe ti dé láti ibi iṣẹ́ wọn. Kí má bàa bọ́.
Torí bí àtòrí kọ́lọ̀ tó fi sẹ́yìn.
Àbí á lọ ta àmukù nsc ẹ̀ tó wà nínú pálọ̀ ẹ̀.
Tó fi sẹ́yìn.
Á lọ tà ní báà ní 1,000 five.
Christmas kọ́ nìyẹn o. Kì í ṣe aṣọ Christmas o. Nǹkan tí mo wọ̀ lọ síbi iṣẹ́ ni. So mo wá wọ jumper lé. Tí o ti rí.
Okay man, that is nice.
Tí o sì rí.
Mo ti torí fìlà mo ti rẹ́rìn rẹ́rìn látẹ̀kọ́ pé kí n sọ̀rọ̀.
Ah, ah.
Ó yá.
Mo dẹ̀ yí wọ bàtà sẹ́sẹ̀, mi ò tí ì bọ̀ra sórí.
Ó yá.
No, winter
Sexy yeye.
Yeye Kudi,
Sexy Yeye.
your in-laws need to pay another bride price now that you are
Yes o.
because you don't even look your age.
Wàláì, serious.
Ah, 50. Ah.
Yes, yeye now. It's true.
It's true, Yeye.
It's true.
Yeye, it's true.
You look so pretty.
We don't know your secret, though.
Thank you. Ah, una don dey pay. Una wan hype me. Mr. Joe, Pastor Joseph, ẹ káàbọ̀ sà. Wọ́n hype mi lọ́wọ́.
Oh, there is pastor there. Pastor, sorry for this disturbance.
Good evening, sir. Pastor Joseph.
Ẹ káàbọ̀ sà.
Comedian ni gbogbo àwọn ọmọdé kó jọ.
Good evening, Mr. Joseph.
Wọ́n ṣáà hype mi, wọ́n hype mi. Mo yọ̀ ní.
Comedian ni wọ́n kàn ń fẹ́ mi léyìn bí látàárọ̀ ni.
Wọ́n ní kí ní Christmas mo láti máa bọ́ra pé kó wò kó ṣe nǹkan Christmas yìí.
Ẹ kú jẹ́ mẹ́ta wà.
Iṣẹ́ ni. Yes sir, yes sir, yes sir.
Ẹ pẹ̀lẹ́ máa, ẹ kú iṣẹ́.
Yes sir, yes sir, Yes sir, yes sir, yes sir.
Pẹ̀lẹ́ máa.
A ti ṣetán náà, àbí? Then we wait for them to come back and give us feedback tomorrow.
Mommy Barbara said that they should take him to army barrack. Ah, that's true, Mommy Barbara. Kọ́ bá wa fi tear gas sí lójú.
Ah, tó bá gbé lọ sábì barrack tó tún jẹ́ pé military, wọ́n máa nà án, wọ́n máa fún ní máa kúrú máa ga, ó dẹ̀ máa fún.
Ọmọ lọ pa síbẹ̀. Wọ́n
Eyín ẹ̀ eyín ẹ̀ ti kan tẹ́lẹ̀.
Yèyé, yèyé, òun ni mo sọ lẹ́ẹ̀kan, mo ní Mo ní tó bá kú bẹ́ẹ̀, ó sì lọ sámi barrack because
Wọ́n yọ eyín ẹ̀ completely.
Ó máa ní
Lọ sórí àbẹ̀ yẹn gangan ojú tí mo rí yẹn, ibẹ̀ ló fit.
àwọn army àwọn army
Ah, the boy is a criminal.
Àwọn army gangan máa take care because àwọn army sì ń padà bọ̀ wá gbé because ọmọ sójà ló bá dì.
Àmì támì bá dá sí i, ó máa worse fún torí àwọn tí wọ́n gangan ni.
Sójà ló bá dì níṣe tó bá kú ní under police, ó sì lọ padà lọ sí ọ̀dọ̀ army. Wọ́n máa gbé padà.
Káwọn army tiẹ̀ kọ́kọ́ gba létí kí ẹ̀jẹ̀ máa yọ nínú etí ẹ̀.
Wọ́n máa tiẹ̀ bí pé kí ló sùn sí, kí ló wà ráǹtì ẹ̀ tó ṣe pick obìnrin yẹn, tó wá pick ọmọ ẹ̀ òkè tó ká ní ó tiẹ̀ pick obìnrin yẹn pé kò ó wrong o, ó wá tún pick ọmọ ẹ̀, ó wá wojú, ó wá pick uniform ọmọ.
Wọ́n ní pé ogun ìdílé ni. Yèyé Kúdí, ogun ìdílé ni. Ó ní pé ogun ìdílé ló ń bá òun jà.
Ókè, ó sọ bẹ́ẹ̀.
No.
Ogun ìdílé ni.
Kì í ṣe ogun ìdílé, òun ló fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀ torí nǹkan tó fẹ́ jẹ.
Ogun yẹn ló máa gbé lọ.
Nǹkan tó fẹ́ jẹ.
Nǹkan tó fẹ́ jẹ ni. Nǹkan tó fẹ́ jẹ ni.
Òun ló fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. Owó tó ń fún ni.
Nǹkan tó fẹ́ jẹ ni. Wàláì, nǹkan tó fẹ́ jẹ ni. Torí mi ò rò pé ọmọ gidi kan lè máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Òun ló fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀.
No. Mo ti wo ọmọ náà
Irú àwọn yẹn dẹ̀ ló máa irú àwọn yẹn ló máa fá ọmọ kéékèèké káàkiri tó máa ṣe kọ́ ṣe.
Yeah, I came to fight with you. I was keeping my voice. But how can they tell you that Mo fẹ́ jà?
Tóbi fẹ́ bá mi jà?
They are telling you that you're looking younger and you're not telling them it is Mama's lemon bottle. I came to fight with you. What?
Okay. My daughter has a clinic. She does lemon bottle. Ó ti bá mi gbé, ó ti fún mi ní injection fún kù mi láti gbé ikùn mi wọlé. So lemon bottle ti ń ṣiṣẹ́.
Yèyé, ah, pásítọ̀ wà ń bíbá yìí o, èmi gan imam.
Tóbi ṣọ́, ah, ó ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ni àti skin booster. She's a nurse, so she also has a clinic where she does kí ni a máa pè she's an anesthetic nurse. Ó ní bó ṣe máa ń pronounce ẹ̀mí ò mọ̀. So she will do skin booster. She does lemon filling bottle, I mean bottle filling, where your tummy will trim down without. But of course you have to eat light. You don't eat too much, like I know. Then if it's your arm that is too big, they will take care of it. Yeah. So all those things is just. But I don't.
Have to go under the knife.
I've not started.
You don't have to go and do surgery. Just go for
No, no surgery.
It's work for you.
No surgery.
Yeah, Uncle Aki, you need to do a raffle draw at Christmas for us ladies. Maybe one or two. Maybe I will be the one to eat the jackpot so that Mama can do my face and do my hips and do and do BBL without surgery for me.
No, you should specify what you want, then we'll discuss it.
No surgery, no surgery.
Yeye.
So, but Toby, Toby, when she's coming to London, she will have people.
BBL without surgery, no.
You can book her now.
Now, so Uncle Aki, ẹ ṣe raffle draw fún wa. Yeah, put it under empowerment for us, please.
Empower.
Empower our BBL
Ẹ ṣe calculation kakíwá ní wàhálà wa ti pọ̀ jù.
No, yeah, but it's good for Christmas and New Year though. I think it's a good idea because this courtroom, you are with good people, and For real, you are with good people, and they are all blessed people.
I know. Lovely
You have a lot of blessed people around you.
Really, sincerely, sincerely, they are.
It's true. It's true. It's totally different from other platform.
They are lovely, fantastic, very fantastic.
Saki. Please, sir, what is the name
Yes, Moyo.
Fine like Moyo baby oh.
of your Facebook?
I want to be fine like Moyo. Help my ministry oh.
No, have you seen Moyo, Tobi?
I've seen her now. Ah, that's how I call her my baby.
Èmi ṣẹ̀ṣẹ̀ rí ni.
I will meet you.
Èmi ní last máa ń rí gbogbo nǹkan. Wọ́n láti send fídíò Moyọ̀ sí bá ní àṣé Moyọ̀ rèé. Ee, èmi máa sọ fún Moyọ̀ wà very careful o. Èmi ò rán iṣẹ́ ní orí Justice for Mohbad torí àwọn boys tó wà ní Justice for Mohbad tó bá rí ọmọ Moyọ̀, ó lè lọ máa ní pé káwọn lọ máa bá sọ̀rọ̀ lẹ́yìn èmi ò lọ́wọ́ sí
So I've also advised her though.
Jẹ́jẹ́ ni mo máa ń lọ.
Èèyàn gidi ni kó farabalẹ̀ kó fọ́kọ gidi ni o. Ọkọ gidi bá lẹ́ kó mójú lọ sọ́jà kó farabalẹ̀ má kó lọ́sùn bọ́ ara ẹ̀ o.
Olówó ni kó fẹ́ o. Olówó kì í ṣe lébi Kó má lọ fẹ́ èyí tó ń pera ẹ̀ ní baby tó mú sìn.
Tó tọ́ ní èmi sákì.
A lè sọ ó lè mẹ́fọ̀n lábẹ́.
Àwọn ọmọ burúkú bí ọmọ yẹn o. Ọlọ́njọ́ ó láti wà kẹ́fù o. Mo bẹ̀ ẹ́ ní o. Mo bẹ̀ ẹ́.
Àmì ọṣẹ́ ma, thank you so much, ma.
Tó farabalẹ̀, ọkùnrin tó da tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run.
Inshallah.
Beauty bẹ́ẹ̀ èèyàn máa ń gbé fọ́yàn tó mọ iyẹ̀ ní. Èèyàn kan ní gbé fáwọn wishy-washy bí àwọn boys tí wọ́n ṣòjú ẹ̀ yìí sí.
Ọlọ́run ò ní jẹ́ mi ìfẹ́ wọn nu ayé mi.
Ọlọ́run Ọmọ pé ibi tó ti lọ ń ṣó nǹkan tí ò ní lórí social media, ẹlòmíì ti lọ gọ́ bẹ́ẹ̀ yẹn, ó ṣó mẹ́ni tó máa ti bá sùn ní ti wùn mí bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run ní wọn jìnnà rere.
Ó mọ̀ náà.
Ó ti show laptop tó lo Apple
Yes, tó tọ́ ni
Ẹ̀ tó ti lọ fi laptop kó wọn lómi ọbẹ̀ jẹ́.
case. Apple case. Ẹ ẹ mọ̀ pé wọ́n máa ń ta yèyé mọ̀ wọ́n máa ń ta case Apple laptop yẹn. Á kàn lọ wá laptop tí ò ṣiṣẹ́ kan, á kàn lọ wọ case Á dẹ̀ máa jẹ
No, ó better kó ó lè lẹ logo yẹn mọ́.
Ó lè má jọ original kó lẹ̀
Ṣé wọ́n tà lórí Amazon, wọ́n ń tà káàkiri náà. Àwọn tó ń fi wheelbarrow ń tà.
Á lọ ta gbogbo pátápátákó ilé ẹ̀ nísìnyí ló máa fi ṣe case.
Àwọn tó máa ń ti wheelbarrow yẹn máa ń tà.
Gbogbo pátákó ilé ẹ̀.
Bàbá wọ́n ta Wọ́n ta second hand ẹ̀, ọmọ pẹ́lú mi lè dáṣẹ̀ láti ìlú òyìnbó. Akọ̀dù sí Irú bọ́ọ̀ yẹn nǹkan tó máa ti ṣe
Iye àwọn wheelbarrow, àwọn tó máa ń ti wheelbarrow, àwọn àbókí yẹn wọ́n máa ń tà.
Ẹ̀kẹ́ irú bọ́ọ̀ yẹn nǹkan tó máa ti ṣe nìyẹn. They sell it at Mushin.
Mushin is even far sef.
Yes, o, Mushin
He's from Mushin o.
Mushin.
The boy is from Mushin.
Mushin is even far. All those àbókí tó máa ń wà bus stop tó máa ń ti wheelbarrow
Don't spoil my Mushin o. Ah, máa change ẹ̀ fún yín o.
Mr. Adi, the boy is from Mushin. He even said that Adibi Baba Mohbad is from Mushin, that they will kpai Baba Mohbad.
Ọkọ kí tí wàá lọ pa ẹ́písọ̀ fún wa o.
Èmi máa change ohun mi ni o. Ah.
Ọgbà kìsì mo ti bẹ̀rù wọn, tó bá ti bínú sí wọn máa kọ ẹ́písọ̀ wá wò pé ẹni tó bá rí wọn.
Yeye Kudi, even Baba Mohbad need to do case with this guy o. If you see the way he drag Baba plenty plenty on his page, ó ní pé ká ní pé I even watch one where he was in a bar with his friends.
Ọ̀gá o.
They were saying it that ká ní pé ọmọ Mushin ní Baba Mohbad, àwọn máa ti fọ́ orí ẹ̀ dànù, àwọn máa ti pa wọ́n dànù.
Irọ́, ah,
Nǹkan tí kò ní bàjẹ́ sọ.
Orí bàbá Mohbad ló mú guy nǹkan tó fojú bàbá Mohbad rí ló lọ náà kan yìí. Ah,
Ìyẹn bọ́ yìí.
Ah, that's sad.
Ó bú bàbá Mohbad gan.
Mi ẹ mọ́ mi láìtàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make sure pé baby wa, ọmọ wa, ẹ jọ̀ọ́, ẹ make sure kó dí kó dúró tán ni.
Ó máa
Èmi náà wà, mo dúró tán, mo ready, mo máa rí sí náà, mo máa send tèmi náà yìí.
Ó máa jìyà.
Mi ò mọ̀ pé ẹni tí ò tiẹ̀ kò jẹun, òun gan jẹun. I never chop ni.
Kò jẹun kánú.
Ìmọ̀ pé life bẹ́ẹ̀ yẹn ni. I never chop ni now. I never chop.
Aláyè ṣẹ̀kẹ̀rẹ̀ ni.
Yeye.
Aláyè ṣẹ̀kẹ̀rẹ̀ ni Yèyé Kudi.
Ẹni tó ti wọ ẹni tó ti wọ prison tó ti jọ prisoner. Ah, ọ̀gá o.
Yèyé Kudi, aláyè ṣẹ̀kẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ pé tó bá mú ṣẹ̀kẹ̀rẹ̀ lọ sóde lọ pa owó, wọ́n máa wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n máa fi máa pín owó.
Àwọn èèyàn mi ò ronú ṣá.
Aláyè ṣẹ̀kẹ̀rẹ̀ ni bọ̀bọ́ yẹn.
Sent by Tomi.
Aláyè ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó yẹ kó lọ apply fún role nínú Yorùbá movie.
Ọjọ́ kí n make sure pé
Yorùbá movie
Ó dàbí ẹni tó fi ń rúbọ. Ó dàbí ẹni tó fi ń rúbọ.
Horror movie. African Magic Yorùbá horror movie kó lọ apply kó lọ act nínú ẹ̀.
Staffy. Ẹ jọ̀ọ́ sà, kí ni orúkọ yín ní Facebook?
Now he call me BRT. Èmi odidi ọmọ Yèyé Kudi, wọ́n pè mí ní BRT.
All right, sir.
Okay.
And you know the people that are quick to abuse people, call people ugly, call people, just look at them.
Ṣọ̀run. Aṣọ̀run sùn.
Aṣọ̀run wà lọ́dọ̀ dentist tó dàbọ̀ ti yọ eyín ẹ̀.
No, kò sùn, ó busy.
No, wà lọ́dọ̀ dentist, yes.
Olóòrùn wà lọ́dọ̀ dentist. Bóyá wọ́n ti yọ eyín ẹ̀, wọ́n ti yọ méjì.
It's like it's Kalo dentitize. So ó dàbí pé ó ń yọ eyín. But yeah, you said today is a busy day for you and tomorrow. Maybe you should prepare for work.
Yes.
You know, you could come to the big
Can I go now? Are you people going to allow me go now? Bossman, I saw one music that featured Sunny Ade, kinní kan, Pasuma. Mo rẹ́rìn, mo fẹ́ dákú. Send it to me. I want to share it.
Oh, the one that that's the old school.
Abi Bola, Abi Bola Davis or something. Mo rẹ́rìn.
Old school, yeah.
Yeah, Abimbola.
Mo find it funny.
Bola Abimbola.
Ó funny gan. Send it to me, please.
Is it not ìgbà wo nìyẹn?
Kí ló fọ́n níbẹ̀ yìí Kudi? Àwọn tó bá mórin yẹn, ah, ọmọ tó máa lé ọkọ ilé, ọmọ tó máa bímọ gidigidi ni o.
Ó mọ nǹkan tó kọ síbẹ̀ pé orin yẹn wọ́n máa ń lò ní orí ewé LTV. Àwọn tá a wà ní in the 80s, wọ́n máa ń lò ní orí LTV. Ó funny, gbogbo ẹ̀ funny sí mi, send ẹ̀ sí mi.
It's late 80s, late to early 90s, somewhere there. Late 80s, early
Send ẹ̀ sí mi. Man tó kọrin gan, mi ò rò pé ó máa yẹn ṣì ń kọrin mọ́ o.
Yóò wà lamẹ́ríkà. He's in America.
Ah, mi ò mọ lámẹ́rí, mi ò gbọ́rúkọ ẹ̀ mọ́.
He's not doing gospel music.
Doing gospel music now. In fact, when I stumbled on that song, the song has been on the replay on my stereo. The song has been on the replay.
Ah, send it to me, boss man. Lọ́jọ́ òyìnbó yìí ti pọ̀ jù lórí orin yìí, jọ send ẹ̀ sí mi.
Even ìgbà tí Pasuma ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn, ah, ah, tó máa máa wá kiri káàkiri, Mushin ní Pasuma ti wà àti Wasiu Alabi all
Ẹ ní UK bó ṣe kọrin kí Pasuma ló pa mí lẹ́rìn. Pasuma pàtì ibẹ̀ ló pa mí lẹ́rìn jù. Mo rẹ́rìn rẹ́rìn, mo ní àwọn ìgbà yẹn inú máa ń bí mi pé kí ló ń kọ, kí ni ń wí, àmọ́ nísìnyí.
But Mushin to produce a lot of people, a lot of musicians.
Yeah, yes, but Pasuma nìkan ló wà ń bẹ̀. Mi ò rò pé Mushin pa tatu ni ló wá láti Mushin.
Wasiu Alabi.
Ah, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, Wasiu Alabi ńgbà yẹn, èyí tó máa ń ṣe tó pe ẹ̀ ní Africa Michael Jackson ńgbà yẹn.
No, Pasuma is Wasiu Alabi.
Oh, it's Pasuma. Ṣé Pasuma ni? Ah, yes, Pasuma, Pasuma, yes, Wasiu Alabi is Pasuma. Ó ló ń ṣe Michael Jackson.
Kí lórúkọ Africa? Kíní kan? Èmi something something Africa Fuji Michael Jackson.
Then there is another one.
Ayinde, èmi Ayinde something something Africa.
Africa Michael Jackson ni Shina Peters o.
No.
No.
There's one to kọrin. The song is actually Èmi ni something something Africa Fuji Michael Jackson.
Láti Mushin ló ti wá. Òun ni Pasuma. Pasuma follow.
It's Ayuba o. Adewale Ayuba.
Ah, Ayuba sọmọ Mushin.
God bless you. God bless you.
No, Ayuba kì í sọmọ Mushin.
No, òun ni Michael Jackson.
Obesere ló sọ pé
No, Bossman.
Ayuba
Bossman is a musician from Mushin.
Obesere.
He sang a song, and that song was
Obesere, Obesere.
Okay, Obesere.
Èmi ni something something Africa Fuji Michael Jackson.
Obesere.
That was the song. I mean, that sentence was actually the song.
Maybe it's
It's Obesere. It's Obesere.
Are you sure it's Obesere?
Àwọn kan ní Sonny
I think it's Sonny T. It's Sonny T.
We are growing together.
Ó dà pé yẹn ti wà ní Canada.
Obesere ni Obesere even Ayuba.
Àbẹ̀wò ló ní eye problem báyìí yẹn ló wà Canada.
Obesere ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kí Ayuba tó tẹ̀lé.
Obesere is Ọmọ Rapala.
Ọmọ
Do you remember?
Yes.
Hello, Mr.
Àyùbá ń sọmọ Mushin àtọ́làtọ̀.
Ayuba,
Bọ́sùn Fújì ní
Ah, Ayuba is a posh boy like me.
Ayuba,
Oh. He is a posh Ijebu boy now, Ikene boy. Báwo ẹ má mú lọ Mushin.
Ọmọ Ìkẹ́nnẹ́
He's a Lekki boy.
Àwọn tí Rẹ́mọ nìyẹn, ẹjọ́ má fi wá sí ọ̀dọ̀
Ẹ má fi wá sí setting Mushin.
Ẹ má fi wá sí ọ̀dọ̀ Mushin, ẹ má fi wá sí.
Ló ṣẹlẹ̀ ìwọ ló ṣẹlẹ̀ wá jáde síta.
Ayuba with the steez.
Obesere, that is African Fuji Michael Jackson.
Yeah, you remind me when we used to do street fight. A máa máa pàgò léra wa lórí àmúṣe báàlì gidi gan.
Mushin people yẹn, wọ́n dẹ̀ like ara wọn púpọ̀ yẹn.
Ọmọ mi rí sáìdì kan lórí Ó ní bó
Bó ṣe wà yẹn, tó bá fẹ́ lọ, tó bá bú wọn báyìí, gbogbo wọn máa dìde pọ̀ fún abá ìjà ni. Mushin people no dey gree for anybody.
Ayé UTC.
No, àwa àdúgbà àwa Rẹ́mọ làwa, jẹjẹjẹ má fi wá sínú setting African Fuji Michael Jackson.
Yèyé. Yèyé.
Bọ̀nsúè Fuji làwa.
Yèyé.
Eh?
Yèyé. Ṣé ẹ mọ àwọn, ẹ mọ Òdúsàmì?
Yeah. Òdúsàmì.
Òdìrẹ́mọ. Yeah.
Oduremo, yes, Oduremo, yes.
Ọba tó wà ńbẹ̀ nísìnyí ní Ìsàrà.
Àwọn ọmọ Ṣara ni màmá mi.
Àbúrò mọ́mi wa ni.
Ah, so your family is the
Ìṣara ni mọ́mì mi, Ìṣara ni ìyá mi, Ilíṣọ ni bàbá mi. Mo mọ ọba tó wà bẹ́ẹ̀, Mo mọ ọba tó wà bẹ́ẹ̀.
Grandma wa ní Ìsàrà.
In fact, ọba tó wà bẹ́ẹ̀ gbà yẹn, ọmọ ẹ̀ tó ọmọ wọn obìnrin tó wà ní London gbà yẹn, ó dá sí ọ̀rọ̀ kan, case kan tí mo ṣe ń gbà yẹn, tó help wa, tó ní pé kí ọmọ yẹn lọ bá bàbá òun ní Ìtara láti gbé ọmọ yẹn wọ school. Very nice lady, woman ní London. Wọ́n like mi, wọ́n nice. Yes, mo mọ ọmọ wọn. Mo mọ ọmọ wọn.
Ẹni yẹn Ìyàwó wọn ló wà, ọkọ wọn ló wà ńbẹ̀ nísìnyí.
Ok. Ẹni wo tó wà London yẹn?
Ọkọ wọn lẹni tó wà ńbẹ̀ nísìnyí. Yes.
Ṣé ọmọ yẹn ti kú ni? Ọba yẹn kú ni?
No, ọba tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ti kú, ìmí ló wá wà ńbẹ̀ nísìnyí. Ẹni tó wà ńbẹ̀ nísìnyí, àbúrò mọ́mi wa gangan ni.
Oh. Àbúrò Mọ́mísí mi àti ẹ bá lọ tó tó bá béèrè lọ́wọ́ wọn pé ọba tó wà ń bẹ̀ àti talẹ́ni tó du ipò yẹn, àwọn méjì, nítorí ìdílé màmá mi máa ń jọba.
Ẹ mọ̀ pé last time tí mo wá lé tí mo Àwọn méjì ni.
Uncle mi lẹ́ni kejì, uncle àbúrò ìyá mi gangan, Múyìwá Ṣolúpọ̀ ló yẹ kó wọ́n dé kóòtù gangan wò, wọ́n dé kóòtù.
Yes, ẹni tó wà ń bẹ̀ yìí, London ló wà, ó mú wá lé ní wá fi wá ìjọba yẹn. Ó ti yé yín.
Ẹ kù mí yẹn wọ́n du, ah, but mummy mi ṣàní pé wọ́n ti kó àwọn.
Mummy wa gan sọ pé àwọn ọmọ yìí dáadáa dáadáa, but èmi kàn lè sọ ní.
Níbẹ̀ ìdílé wọn ń jọba.
Last time tí mo wálé, tí mò ń gbọ́rọ̀, tí mò ń gbọ́ ṣe ṣó lórí platform yìí, mummy wọn wá gbọ́, wọn ní, "Ah, àwọn ọmọ ẹni yìí," wọ́n ní, "Àbáwọ̀ lẹ ṣe mọ̀ ọ́?" Wọ́n á wo píṣọ yẹn, wọ́n wò, àmọ́ mọ́ ọmọ kìíní rẹ̀ mọ́ ni wọ́n náà. Ah, wọ́n á ní òkè, èmi wàá sọ̀rọ̀, wọ́n á ní òkè, bóyá màá béèrè lọ́wọ́ yín later tí bá ti rántí.
Ah, ọmọ uncle mi náà yẹ kó jọba ní ìdílé ọba ní ìyá mi ní Ìṣàrà.
Ọ̀dọ́ Rẹ́mọ
Mo mọ ẹni yẹn, ẹni tẹ́ ìwé yẹn gọ́gọ́gọ́, mo mọ̀ wọ́n dáadáa.
So dọ̀bọ̀ ní ọ̀dọ̀ bàbá mi, bàbá mi ní first Àrẹ̀mọ of Remoland, the first Àrẹ̀mọ
Rẹ́mọ ló ní Ìjẹ̀bú. Rẹ́mọ ló ní Ìjẹ̀bú.
Lọ́ọ̀yà Yẹ́sùfù, tó bá ti bèrè àwọn ẹ̀ wá sọ fẹ́ pé Kìnìún Rẹ́mọ lórúkọ wọn, Kìnìún.
Ọ̀gá ọ̀, so ìdílé ọba pọ̀ nínú Yèyé Kúdí courtroom.
Ẹ nà, ìdílé ọba pọ̀.
Ọ̀gá ọ̀.
Ìdílé ọba pọ̀.
Abájọ tí iyì fi pọ̀.
Iyì pọ̀ o.
Ẹ wà òkè.
Iyì pọ̀ o.
Kọ́lọ́ ń ṣàánú wa. Àní tí wà o.
Àmín, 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 àmín. Àbí tó bá jẹ́ pé o ti lọ bú mi, àbẹ̀ o ti lọ bú mi, wàá máa pa àṣẹ sister mi ni mò ń bú.
Ọlọ́run ò ní jẹ́, èmi ò máa ń sọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́ mi mọ́ àmọ́ dákẹ́ ni o.
Ẹnu mi kan sọ Ẹ mọ̀ pé ẹlòmíì lórí Justice for Mohbad, wọ́n kàn lọ, wọ́n kàn máa dédé bú èèyàn, wò ó tiẹ̀ farabalẹ̀ káyọ̀ rí justice yẹn, wọ́n kàn ń bú anybody, everybody kàn ń ṣe bíi pé ìnáwó farabalẹ̀. No.
Ṣe rí, normally uncle mi ti warn mi pé kí n má máa sọ ọ̀rọ̀ anyhow tó bá ti di ọ̀rọ̀ orí platform, because àwọn ò ní lè like kí ni kó máa di pé ọ̀rọ̀ wa kan ọ̀rọ̀ kan lọ́la, kó wá di pé mo wà involve, mo wá lọ jẹ́ pé ó wá lọ jẹ́ pé mo jẹ̀bi, pé àwọn ò ní like ẹ̀. That's why I calm down. Àwọn gan ló jẹ́ kí kára mi balẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá ń gbọ́ èèyàn burú, ó sọ́bọ̀n èmi ní. So àwọn ló jẹ́ kí n calm down pátápátá pátá, because uniform sì surround mi already, kò sí bí mo ṣe fẹ́ ṣe mọ́.
Mi ò gbọ́dọ̀ jù kí ọmọ máa jìgbìn so àti ó bá fẹ́ já fún
That's it. In fact, àwọn gan wa mọ̀, normally àwọn gan mọ̀ pé mi ò mo hate kéèyàn máa ráìdè èèyàn kan séèyàn kan, mo hate ẹ̀. I hate sitting in my life. I hate it. Pé kí n máa rí ẹni tí mo mọ̀ lélẹ́yìí o.
God bless you. God bless you. God bless you.
Pé èèyàn tí mo mọ̀ lélẹ̀, kẹ wá máa ráìdè ẹni yẹn against, ah no, I won't take that.
That's a good word.
Mo lè wọ ọbẹ̀ kí n para mi nítorí ẹ̀ gan. But Tómi sìn ẹ bèrè lọ́wọ́ tó.
God bless you.